Ah, ẹ ṣe gan ni, torí láti kékeré ìtẹ́sọ̀gbẹ̀yìn yẹn, ibẹ̀ ni màá ti mú. Tí ọmọ bá ti ń ní struggles ní class, conclusion àwọn òbí ni pé orí eléyìí ò gbéwèé, ìgbà wíwá lórí òkàwé. Wọ́n á ti na ànàkúdórógbó, wọ́n á ti mú lọlé bàbá yẹ̀ wò ó, bá mi yẹ̀ wò ó, á ti joríṣiríṣi àṣejẹ. Àìmọye pásítọ̀ tó jẹ́ pé wọ́n á ti tan candle lé lórí. Nígbà míì gan-an, ọmọ á ti mú wọn tú pé kórí ẹ̀ lè sọjí wá, láì mọ̀ wípé gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ wípé ó ní nǹkan tí ó ń ṣe ọmọ yẹn, tó bá ṣe pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n lè tètè ṣàkíyèsí yẹn wà, tán lè ṣàtúnṣe, tó fi jẹ́ pé most things ni pé a kàn lọ sọ́sẹ́ ní ẹ̀kọ́ṣẹ́ ni. So nǹkan tẹ́ ẹ̀ sọ fún wa sí ni pé ìwọ̀nba pé ìmọ̀ àwọn òbí òun ni kò tó, àti pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ tí wọ́n lè tètè identify irú àwọn disorders bẹ́ẹ̀ yẹn, wọn ò wọ́pọ̀. Ẹ sọ fún wa lórí ètò nígbà tá a invite yín sórí English channel wa pé ọ̀pọ̀lọpọ̀ àwọn school, wípé owó tí wọ́n fẹ́ pa òun gangan ní òun ni wọ́n focus lé lórí, pé bí businesses ló pọ̀ láàrin wọn. Àkọ́kọ́, wọn fẹ́ sanwó tíṣà tó. Èkejì, nǹkan tó yẹ kí wọ́n mú gbọ́, wọn mú gbọ́. Kì í ṣe welfare àwọn ọmọ yẹn ló wà pé káwọn ọmọ yẹn mọ̀wé, bí ó ṣe pé business ní school yẹn jẹ́ fáwọn àwọn. Ṣé ẹ lè bá a tàn mọ́lẹ̀ díẹ̀ lórí yẹn?
Àwọn nǹkan tèmi ti rí nílùú yìí nìyẹn. Àwọn schools kan wà tí mo ní Èkó yìí tí mo lọ bá wọn ṣiṣẹ́ for some time. Mo bá wọn wo system wọn, mo bá wọn wo train teachers wọn náà. Mo find out báwọn teachers yẹn gan-an, wọn ò bìkítà nínú pé wọ́n fẹ́ kọ́ ọmọ. Àìbìkítà ń ṣe wọn, wọn ò wà interested nínú education at all, but tí wọ́n ní pé kán pawó sápò kọ́ ọmọ, àti pé àwọn teachers yẹn gan wọn ò kọ́ ẹ̀kọ́ nípa bọ́n ṣe lè deal pẹ̀lú àwọn ọmọ kéékèèké. Wọn ò kọ́, but ní pé school yẹn wò pé owó táwọn fẹ́ gba teacher tó rí lè mọṣẹ́ dáadáa, àwọn á sanwó gidi fún wọn. So wọ́n kàn wọ́ ọmọ kan tó ṣẹ̀ parí ìwé gíga, wọ́n á gbé syllabus fún wa ní kó máa kà á, kó máa fi kọ́ wọn. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló ń ṣẹlẹ̀ ní ìlú wa, tó yẹ pé ó fi jẹ́ pé àwọn ọmọ nísìnyí gan-an, tó bá lọ school, ẹ̀yà ara àwọn míì, wọ́n á parí school, wọn ò ní lè nǹkan tó lọ kọ́ school gan-an, wọn ò ní lè fi ṣiṣẹ́. Wọ́n máa sọ pé wọn ò ṣe é gbà síṣẹ́, wọn unemployable, because gbogbo skill tó lọ acquire ní school gan-an, wọn ò ní bẹ́ẹ̀ yẹn náà. Àti sọ òyìnbó kó jágere gan ò sí. So at the end of the day, wọ́n kàn pé àwọn èèyàn kàn ń lọ school, àwọn school yẹn kàn ń fi àwọn èèyàn tó ń lọ bẹ̀ pa owó bọ́. Nǹkan tó yẹ kó kọ́ àwọn ọmọ yẹn, káwọn ọmọ yẹn mọ̀, because school ó gbọ́dọ̀ develop ọmọ, not just academically, kò ṣe tìwé nìkan. Ó gbọ́dọ̀ develop character ọmọ náà, ìwà ẹ̀, ìṣesí. School gbọ́dọ̀ develop ẹ̀. So nǹkan táwọn èèyàn kàn máa ń wò ni pé ìwé nìkan ni school wà ń pa. No, ilé ìwé ó gbọ́dọ̀ kọ́ ọmọ bí wọ́n ṣe máa develop character ẹ̀ apart from ìwé. Ó gbọ́dọ̀ kọ́ ọmọ ní discipline, time báyìí ó gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, time báyìí ó gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, time management, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ kọ́ ọmọ. But àwọn school ta ní sìn tó wáyé sí àti kọ́ note sójú board, kọ́ ọmọ tí kó ti kọ́ sílẹ̀, ó ti tán nìyẹn. So ara nǹkan tó yẹ kí ìjọba wa ṣe, ó ní ó yẹ kí ìjọba wa kó àwọn ọ̀jọ̀gbọ́n síta kó lọ máa train àwọn teachers káàkiri nílé ìwé lórí bó ṣe máa handle àwọn ọmọ iléèwé ń sìn báyìí, because teaching ti yàtọ̀ sí ayé àtijọ́. Ayé àtijọ́ la máa jókòó tí àwọn teacher kan ṣáà sọ oríṣi. Nísìn teaching ti yàtọ̀, oríṣiríṣi nǹkan náà yẹn fi ń teach nísìn, and children, they learn in different ways. Oríṣiríṣi ọ̀nà làwọn ọmọ kéèké fi máa ń kọ́ ẹ̀kọ́. Ó jẹ́ so bó ṣe rí nìyẹn. Ọlọ́run ṣàánú wa.
Àmín, ẹ ṣé gan ni. So tẹ́ ẹ bá wò ó gẹ́gẹ́ bí experience yín, ọ̀pọ̀lọpọ̀ òbí ló jẹ́ pé wọ́n busy gan, tẹ́ pé wọ́n tẹ̀ rí àyè láti mójútó ọmọ. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ fún wa ní orí ètò wa ní òyìnbó, èmi tẹ̀ máa ń rò pé bàbá nìkan ni wọ́n máa sọ pé father figure, father figure. Ẹ̀ á ń sọ nínú ọ̀rọ̀ yín, ó ní ibi tí ẹ̀yin tún gbà wò wípé òbí ojú mẹ́rin ló bímọ, pé òbí méjèèjì, pé àtakọ àtabo ni ọmọ ní. Ṣé ẹ lè bá wa ṣàlàyé mọ́ lórí yẹn?
Okay. Mo sọ lẹ́ẹ̀kan nípa ìlú tí mo ti ṣiṣẹ́ ní South Africa pé Àwọn ilé tó jẹ́ pé obìnrin nìkan ló ń tọ́ ọmọ ló pọ̀ jù. Wọ́n máa ń pè wọ́n ní single mother. Àwọn ní 90, I mean, let me just say 70% of àwọn ilé tó wà ńbẹ̀, àwọn obìnrin nìkan ló ń tọ́mọ, kò sí àyè fún bàbá. A mọ̀ pé nínú tí àwọn bá gbéyàwó, gbé ìyàwó àtọkọ wà nílé, oríṣiríṣi nǹkan lè ṣẹlẹ̀ kán má jọ wà papọ̀ mọ́, but ó sì dáa tó yẹ pé kán fi àyè lẹ̀ fún bàbá láti máa ṣe interact, láti ní relationship pẹ̀lú ọmọ ẹ̀, tó yẹ pé because àyè bàbá ó wà nínú ọmọ, ó láwọn nǹkan tó yẹ kí bàbá kọ́ àwọn ọmọ. A rí àwọn a lot of children tó wà ń ta nísìnyí tó yẹ pé wọ́n kàn ń ṣe oríṣiríṣi. A lot of them, kò sí bàbá, kò sí ìyá. So ó ní reason tọ́lọ́run fi ṣe tó yẹ pé ọkùnrin àtobìnrin náà gbọ́dọ̀ bímọ, kò yẹ pé èèyàn máa dá ọmọ bí. Ká ní kò sáyè fún ọkùnrin nínú láti tọ́jú ọmọ ni ọ̀ láti wo ọmọ, kò ní jẹ́ pé ọkùnrin àtobìnrin náà máa jọ gbìmọ̀pọ̀ láti bímọ, máa jọ parapọ̀ láti bímọ. Á jẹ́ pé obìnrin lè but reason jẹ́ pé ọkùnrin àtobìnrin náà jọ ń parapọ̀ láti bímọ ni pé àyè ọkùnrin wà nínú pé ká tọ́ ọmọ, àyè obìnrin náà wà nínú pé ká tọ́ ọmọ. There are some things táwọn ọmọ mi máa ṣe tó yẹ pé tí àwọn bá bá wọn sọ̀rọ̀ lè fẹ́ ṣe bákan, tí wọ́n pé tí mo bá wò wọ́n lásán báyìí gan, tí wọ́n pé mo tiẹ̀ fojú wò wọ́n lásán, wọ́n rò pé inú bàbá mi ò dùn fún nǹkan tí mò ń ṣe yìí o, ó dẹ̀ yẹ kóun ṣe kí ni kóun. And there are some things ẹgbẹ́ irú àwa tí a jẹ́ pé obìnrin la bí jọ báyìí, there are some things tá a máa kọ́ wọn nírọ̀rọ̀ ọlọ́kùnrin dé wípé ok o, o ti ń dàgbà o, ó máa age, ó máa tó certain age pé ó tó wò pé o tiẹ̀ fẹ́ máa ní boyfriend, ó fẹ́ máa bọ́kùnrin sọ̀rọ̀. Ó dẹ̀ nírú àwọn ọkùnrin tó yẹ kí ó yẹ pé o lè máa bá sọ̀rọ̀, àwọn ọkùnrin tó bá nírú wà báyìí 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 báyìí. Àwa náà ṣe ọmọdé rí, àmọ́ irú bá a ṣe jẹ́. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ la gbọ́dọ̀ fi kọ́ ọmọ wípé kọ́mọ má bàa rìnrìn kurìn, kó má yàyàkuyà. The same thing náà ni obìnrin, ó ní àwọn nǹkan tí ipa tí ìyá máa kó nínú ayé ọmọ. So gbogbo àwọn méjèèjì náà máa parapọ̀ láti tọ́ ọmọ. So ilé tí ó yẹ pé obìnrin nìkan ló ń tọ́ ọmọ àbọ́kùnrin nìkan ọmọ tó máa wà a bit difficult fún ẹnìkan láti gbé responsibility èèyàn méjì.
Ah, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Pé bàbá àti ìyá, ọkùnrin àtobìnrin, wọ́n ṣe jẹ́ akọ àtabo ni wọ́n ní ipa tó ní kálukú wọn láti kónú ayé ọmọ. Èmi gan pàápàá kẹ́kọ̀ọ́. Ẹ mọ reason ṣé lọ́pọ̀lọpọ̀ gbà àwọn èèyàn máa ń sọ father figure, father figure, father figure. Kò wọ́pọ̀ bí kán sọ pé mother figure, mother figure, because most times ọmọ ló máa obìnrin ló máa sábà ní child custody lọ́pọ̀lọpọ̀ gbà. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà, àwọn ọkùnrin náà wọ́n máa ní child custody. Now, challenge tí mo wá rí bẹ́ẹ̀ ni pé ìfà ẹ̀kọ́ tí mo ń kọ́ sí ni pé kò sí kan tó ga jù kejì lọ. Òbí ọmọ ó gbọ́dọ̀ pé, ojú gbọ́dọ̀ pé ńbẹ̀. Ó ní nǹkan tó máa kọ́ látara ìyá, ó ní nǹkan tó máa kọ́ láti ara bàbá.
Bàbá.
Nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, ẹ ṣé gan, ẹ ń sọ nípa Yorùbá yín pé a máa gbà bẹ́ẹ̀ ni Yorùbá yín wà okay 100% to the best of my own knowledge, but ìyẹn ló fẹ́ jẹ́ kí n béèrè question kan nísìnyí. Ah, ṣé nígbà tẹ́ ti wá gbọ́ gbogbo Yorùbá tẹ́ fẹ́ gbọ́ tán, lẹ́tún lọ kọ́ èdè ìlú bòmíì sí? Nítorí mo gbọ́ pé ẹ tún lè sọ àwọn èdè ìlú òkèèrè ibi tẹ́ ti ń bọ̀ lọ́hùn. Ṣé ẹ lè sọ díẹ̀ fún wa nípa àtikọ́ tó jẹ́ kí àwọn èdè tẹ́ ń sọ tẹ́ mú tó yàtọ̀ sí ti nílùú tẹ́ gbé lọ́hùn, àti pé kí ni nǹkan tẹ́ rí tẹ́ fi káràmásìkì èdè yẹn?
Ok. Mo jẹ́ nìkan tó yẹ pé téèyàn bá jẹ́ nìkan tó máa ń travel dáadáa, ó yẹ kí èèyàn máa wá ojú rere àwọn ọmọ ìlú. Problem táwa Nigerians ní nìyẹn. Àwa fẹ́ máa gbé arrogance wa lọ sí ìlú pé a fẹ́ kọ́ ẹ̀kọ́, a fẹ́ kọ́ nǹkan kan nípa ìlú tá à ń lọ. Bí a ṣe lè rójú rere àwọn ọmọ ìlú yẹn ni pé téèyàn bá gbọ́ èdè wọn bó ti wò ó mọ. Nínú gbogbo èdè tó ń sọ ní ìlú South Africa, ó dà pé mẹ́sàn-án ní gbogbo ẹ̀. At least mo gbọ́ bíi méjì níbẹ̀. Mo dẹ̀ decide láti kọ́ ni. Kò ń ṣe pé mo kàn fetí kọ́ níbì kan, mo decide láti kọ́ ni. Because èwo ni kéèyàn gbé bì kan kó tiẹ̀ má lè communicate pẹ̀lú àwọn èèyàn tó wà níbẹ̀ díẹ̀? Because there was this time tí mo lọ sí ìlú kan wọ́n ń pè ní Mozambique. Mo lọ ṣe àwọn nǹkan kan bẹ̀ ní fọ́sẹ̀ 2. So níjọ́ kan mo wá lọ sí ibi tó ti ń ta oúnjẹ, mo fẹ́ ra oúnjẹ, but mi ò lè communicate irú oúnjẹ tí mo fẹ́ rà because Portuguese náà ń sọ níbẹ̀.
That's true.
So mo dẹ̀ fẹ́ ra chicken and chips níjọ́ yẹn. So mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe bí adìẹ púpúpúpú, bóyá wọ́n á understand, but kò yé wọn. So ìkan nínú àwọn tó wá wà ńbẹ̀, ó dàbí pé òun gbóyìnbó díẹ̀, ó wá bèèrè lọ́yìn pé ṣé òun gbóyìnbó díẹ̀, kí n sọ kí ni mo fẹ́. So mo wá sọ fún wọn pé chicken and chips ni mo fẹ́, kó bá mi sọ fún wọn. Ó wá sọ fún wọn pé torí mo ṣe ń ṣe bí pọpọpọpọ bí adìẹ, nítorí gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. So àtìgbà tí yẹn ti ṣẹlẹ̀ sí mi, fún ọ̀sẹ̀ 2 tí mo fi wà ńbẹ̀, mo decide láti kọ́ Portuguese. So mo tún ń fetí kọ́ Portuguese díẹ̀, even though mo lè má lè sọ kó já geere, but táwọn èèyàn bá ń sọ lẹ́gbẹ̀ẹ́ mi, mo máa ń fetí kọ́ a lot of things tí wọ́n ń sọ.
Tí ọba wo ìyá rò pé ẹ lè sọ̀rọ̀ ẹnu yìí tán, ọmọ tẹ fọ́ ní ìbàjẹ́. Ibo la tún já sí báyìí o? Ẹ wá ṣe báyìí.
Ẹ mo ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, má ṣe bí adìẹ, bẹ́ẹ̀ mọ̀ pàdé mo fẹ́ jẹ.
Ẹ má bínú, àwọn tó wò wá lé wọ́n lè rò bóyá mi ò wà professional. Mi ò kì í ṣe journalist. This is a live show, it's a TV show, it's just a social media awareness show, and nígbà míì èèyàn máa ń ti ara nǹkan kan kẹ́kọ̀ọ́. It was gestural communication lẹ ṣe yẹn, I understand, just for them to non-verbal communication, just to, I mean, all communication kọ́ ni ó jẹ́ pé ẹnu la máa fi sọ. Àní tactile, àní gestural, àní other ones. So gbàtẹ́dẹ̀ ṣe demonstration yẹn, anyway, thank God pé ẹ padà jẹ chicken and chips yá mi. All right, that leads me to another aspect of ẹ ń sọ ní pé gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ child psychologist, child yẹn ó kàn lè jẹ́ bí specialization in psychology is psychology. You just professionalize in that area because àwọn nǹkan tó jẹ́ main themes of your domain náà máa customize fún children, náà lè máa specialize lé lórí. Tẹ́ bá wo àwùjọ títí wá ń sìn, a ní social menace kan tó ń dí wa lọ́wọ́ Nàìjíríà, which is drug use, kò ló ní o, ṣíṣà ní o. In fact, wọ́n ní wọ́n fi gbó sínú àwọn cake ńgbà míì tó jẹ́ pé ẹlòmíì ò tiẹ̀ mọ̀ nǹkan tó ń consume. Àwọn ẹlòmíì dẹ̀rẹ̀ wọ́n ti wà addicted sí àwọn kinní wọ̀nyẹn. Ẹ wo South Africa environment ẹ ti ń bọ̀ yẹn náà, wọ́n máa ń sọ ọmọ Nàìjíríà lẹ́nu. So question yìí two in one ni, torí ṣé òótọ́ ni wọ́n pa, irọ́ ni wọ́n pa ọmọ Nàìjíríà? Mo mọ̀ pé kì í ṣe ọlọ́pàá o, ẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ wá indict ọmọ Nàìjíríà ń bí, but ìtẹ́ bá rí ẹ̀ sọ now. Àwùjọ yẹn, èmi travel lọ síbẹ̀, mo rí dáadáa, kì í ṣe ẹ̀kan, mo lọ ju ẹ̀kan lọ tí mo lọ bí ẹ̀ẹ̀mejì lọ South Africa. Mo dẹ̀ interact, mo stroll, mo tiẹ̀ wọ àwọn communities kan tó yẹ pé mo rí bó ṣe ń lọ. Now, tẹ́ bá wo Nàìjíríà nísìnyí, tẹ́ ti wá sí, tẹ́ ń gbé lẹ́kọ̀ọ́, báwo ni drug issue yìí ṣe rí? Impact wo ló ní láwùjọ wa? Àti pé ibi tẹ́ ti ń bọ̀ náà ní South Africa, ó dàbí pé wọ́n máa ń bóyá ń sọ ọmọ Nàìjíríà lẹ́nu, bóyá tòótọ́ ni pé ọwọ́ àwọn èèyàn wa náà wà ní pọ́n ṣe, wọ́n máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní ọ̀hún yẹn. Kẹ̀dẹ̀ wo professionally, kẹ̀dẹ̀ tún wo societally pé kí ni impact tí drug ní ní àwùjọ wa.
Ní South Africa náà, ọmọ Nàìjíríà tó ṣàṣemáṣe wà, ká má parọ́. Àwọn Nàìjíríà tó ń ta egbògi olóró wà. Mi ò fẹ́ mention ẹ̀yà kan pẹ́yà kan ni ẹ̀yà kan ṣẹ̀yà kan.
Ẹ ṣe.
Kò nídìí gbogbo yẹn.
Ẹ ṣe.
But àwọn ọmọ ìlú wa tó ń ta egbògi olóró wà. Ẹbọ kò pọ̀ tó bí àwọn South Africans ṣe ń sọ. In fact, egbògi olóró tó ń ṣe àwọn ọmọ South Africa léṣe, àwọn náà ń tà fúnra wọn. But wọ́n mọ̀ pé táwọn bá ti dárúkọ Nigerian báyìí, ìjọba wọn á focus lórí Nigerians, wọn ò ní wo nǹkan táwọn ń ṣe. Àwọn South Africans gan náà ń ta egbògi olóró jù fún àwọn ọmọ wọn. Wọ́n kàn ń parọ́ mọ́ wa pé àwa là ń tà jù ní. Àwọn tó ń tà jù, àwọn tó ń ta, Nigerians tó ń ta, ó yẹ kán mú wọn, kán tì wọ́n mọ́lé. Mi ò support ẹ̀, but at the end of the day, nǹkan táwọn gan fi ń ṣera wọn ni ó pọ̀ jù. Ní ìlú wa níbí ń sìn, èèyàn rí àwọn ọmọ kéékèèké ń sìn tó yẹ kán ti bẹ̀rẹ̀ sí ní máa mugbó. Wọ́n dẹ̀ máa ń go on social media, wọ́n máa máa sọ oríṣiríṣi pé igbó dáa fún ara, igbó ṣe kíníkan kíníkan.
Igbó dẹ̀ ni ó ti jẹ́ káwọn ẹlòmíì kan ní schizophrenia, kan ti lose orí wọn. Oríṣiríṣi nǹkan táwọn ọmọ wa mu nísìnyí kò jẹ́ kán lè hùwà bíi ọmọ olóríire mọ́. So báwo ẹ fẹ́ ṣe ibi tí ìlú tún ń gbà lọ nìyẹn. Bọ̀ iṣẹ́ wa ni pé náà ká máa bá wọn sọ̀rọ̀, ká máa sọ fún wọn nípa effect irú àwọn nǹkan tó ń ṣe, irú àwọn nǹkan tó ń lò, àwọn oríṣiríṣi egbògi olóró tó ń fà. Iṣẹ́ irú àwọn báyìí ni pé ká máa sọ fún wọn nǹkan tó máa dà lára wọn lọ́jọ́ iwájú, because ẹlòmíì gan náà, ọmọ yẹn, wọn ò tiẹ̀ focus on life mọ́. Kán kàn ṣe àṣe, kán ṣe oríṣiríṣi yahoo, kán dẹ̀ máa fa igbó, kán máa mu sìgá, kán máa gbóbìnrin. So ara nǹkan tó ń ba ara àwọn tá a pè leaders of tomorrow nìyẹn, ara nǹkan tó dẹ̀ ń ba society wa jẹ́ náà nìyẹn. So iṣẹ́ wa as elders ni pé ká máa bá wọn sọ̀rọ̀, ká dẹ̀ máa fi ọ̀nà tó tọ́ àti tó yẹ ká máa fi hàn wọ́n.
Ó jinlẹ̀ púpọ̀.